Michael.
Church.
Níbo lẹ ti pàdé?
Church.
Ṣọ́ọ̀ṣì bo?
Àgbàlá Gabriel.
Ṣé àwa la pè ọ́ wá? Ẹ́ Báwo ni wọ́n gẹ́gẹ́ ṣe débí?
Rárá. Èmi wá fún prayer láti ibì kan.
Ó wá fún prayer láti ibì kan.
Bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe wá pàdé, bó lẹ ṣe wá ń fẹ́ra?
Tí bá ti kọjá bẹ́ẹ̀ ní fẹ́ lọ ṣe ọkọ̀ àti mo fẹ́ charge.
Ẹ bá ti kọjá ń bo?
Tí bá ti kọjá ní nǹkan tí máa charge.
Ìyọ gíláàsì lójú àǹtí. Ìyọ ń báàgì. Báàgì rẹ̀ yìí ó lágbára. Ó yá mọ̀ kọ́ bó lẹ ṣe pàdé dáhùn.
Tí bá ti kọjá bóyá fẹ́ lọ charge.
Ẹ bá ti kọjá ń bo?
Níta.
Níta níbo? Níbo?
Ṣọ́ọ̀bù wọn. Ṣọ́ọ̀bù mú ìjẹ.
Òkè bá ti kọjá wájú ṣọ́ọ̀bù wọn.
Bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́.
Bóyá èèyàn fẹ́ lọ ra nǹkan.
Ẹ̀ẹ́.
Àbí bóyá fẹ́ lọ charge phone.
Ẹ̀ẹ́.
So wọ́n ṣáà máa ń pariwo ṣe everything. Mi ò tiẹ̀ kì í tèkẹ̀ mo ò pé bóyá wọ́n ṣe náà rí mi.
Bó lẹ ṣe wá fẹ́ra?
So bí mi ṣe wá ń kọjá lọ, wọ́n kàn sọ pé àǹtí à pẹ̀lú bá ṣe máa ń jà tó à ọkàn mi dẹ̀ nífẹ̀ẹ́ yín o. Ee kìíní à mo ní ẹ̀jẹ̀ òkà èmi kàn sá wọnú ṣọ́ọ̀ṣì lọ. Àtìgbà yẹn wọ́n ṣáà máa wá, wọ́n máa wá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ sínú church àti ń ṣe prayer.
Sáwọn náà láwọn fẹ́ fẹ́ yín abẹ́ ìrẹ́lẹ́ fẹ́ fẹ́ wọn.
Àwọn ní o, èmi ò lè tó sọkùnrin.
Ìwọ ò lè tó sẹ́kùnrin. Ṣé wọ́n sì láwọn fẹ́ fẹ́ yín gidi?
Bẹ́ẹ̀ni sà.
Bóun náà ṣe máa ń sọ sí yín.
Wọ́n ṣáà máa disturb mi yẹn. Jẹ́ àmọ́ mú ẹ lọ bá dáàdì máa ṣe. Mo ní ẹni sùúrù pé káṣẹ̀ ìṣìjọ máa wo ìwà ara wa náà. Gbà tó yá, wọ́n ṣáà máa sọ lóríṣiríṣi à ìní kan. Wọ́n dẹ̀ máa ń jó gan. Wọ́n rí ọ̀ pẹ̀lú yàn báyìí wá nínú ìbò. Ìyàwó mi ni o, ìyàwó mi ni o. Ee oríṣiríṣi nǹkan kan báyìí.
Àgbàlá Gabriel ló fàyè fúnra yín.
Àtọ́ lò ó.
Àwọn Àgbàlá Gabriel nìyà.
Rárá sá o.
Olúwa mẹ́yìn lé yín.
Even gan bàtà fi travel lọ UK, tẹ̀fi dé tẹ̀sán wọn lè pa wọn pé à fáwọn sọ pé alàgbà ò change mind ẹ̀ náà pé ṣé àǹtí ẹ̀ náà ìwọ́n ló sọ pé à àwọn ni o, àwọn ni o.
Máa lọ.
Ẹ̀ sọ pé káwọn ọmọ mi wá.
Ẹgbẹ́ handkerchief yẹn lórí.